Nínú ẹ̀ ìyẹn ní èkejì, mo béèrè béèrè níjọ́sí wípé nígbà tẹ́ ẹ wálé, ẹ wálé, ẹ wá visit Aláàfin, tẹ́ bá visit Aláàfin á nítorí pé wọ́n ṣẹ̀ fi bàbá jẹ ni, òun ló jẹ́ kẹ́ ẹ wá visit wọn. All right, no problem. Now ẹ wá kúrò bẹ́ẹ̀, ẹ lọ sí ilé ọlọ́sọ̀dọ̀ bàbá Olúgbọ́n, ẹ débi bẹ́ẹ̀, ara àwọn ọ̀rọ̀ náà tí ẹ sọ ń bẹ̀ bẹ́ẹ̀ ṣe ṣe bẹ́ẹ̀, ẹ fẹ́ kíní kan, ẹ fẹ́ padà, ẹ fẹ́ ṣe bá ó ṣe jẹ́ pé time yìí lẹ ṣẹ̀ wá plan wípé ẹ fẹ́ wá jáde fún rally. Aláàfin tó jẹ́ pé ọ̀tẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kú òun ló kúnnú wọn nílùú Ọ̀yọ́ mẹ́rin. Now mo wá pè pé kí ló dé tó ń fi dé ọ̀dọ̀ bàbá Ọ̀ọ̀ni? Àwọn kan purọ́, wọ́n ní wọ́n pe bàbá Ọ̀ọ̀ni, wọ́n ní wọn ò sí nílé, òun yóò jẹ́ kí wọ́n lọ bẹ̀. Mo accept, mo ní no problem. Ìgbà tó wáyá, mo wá rí wípé àwọn èèyàn wọn ti ń plan, wọn náà fẹ́ bẹ̀rẹ̀ rally padà. Kódà wọ́n ti lọ sọ́dọ̀ Ọlọ́wọ̀, wọ́n ti lọ drop letter fún Ọlọ́wọ̀, wọ́n ti dọ́dọ̀ Déjì Àkúrẹ́. Ẹ fẹ́ bẹ̀rẹ̀ rally, Ogun State wà lẹ́yìn ti lọ bẹ̀rẹ̀ rally bẹ́ẹ̀. Ó wá jẹ́ pé ibẹ̀ yẹn lẹ fẹ́ lọ bẹ̀rẹ̀. And kí nìdí ni wípé Déjì of Àkúrẹ́ òun àti Ọ̀ọ̀ni five and six ni wọ́n, Ọlọ́wọ̀ òun àti Ọ̀ọ̀ni five and six ni wọ́n. Wọ́n fẹ́ bẹ̀rẹ̀ láti ibi ibẹ̀ yẹn. They knows what they were doing. Ọ̀tẹ̀tẹ̀ create pẹ̀lú Ọ̀ọ̀ni, ẹ wo á expire mọ́ yín nínú ni, tádúgbùn bí bọ́ǹbù mọ́ yín nínú, tẹ́ ẹ̀ bá jáwọ́ nínú ẹ̀, tẹ́ ẹ̀ bá jáwọ́ nínú ẹ̀. Now wọ́n wá fẹ́ lo àwọn ọba wọn yẹn, wọ́n wá náà fẹ́ jáde mega rally again, wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ṣe rally. Kí ni nǹkan tẹ́ fẹ́ ṣe rally fún? Ṣèbí téèyàn bá fẹ́ gorílẹ̀-èdè, a máa ní backup ni. Backup wo lẹ ní lókè tí wọ́n fẹ́ pẹ̀lú yín tàbí tí wọ́n fẹ́ máa defend yín lókè láti lè jẹ́ kí nǹkan tẹ́ wá kó ba lè tẹ̀yìn lọ́wọ́? Ẹ sọ fún mi. Ẹ ní backup, ẹ ní nǹkan kan. Ẹnu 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 lakọ̀ fún pèpè ojú ọ̀nà àti lọ sí UN, àti ṣe gbá, ẹ ti kọ lẹ́tà sí kinní kan, àti ṣe tọ̀hún, kọ lẹ́tà lẹ́tà tẹ́ ẹ kọ, àrí àrírí àrí lílọ àrí nǹkan kan. Now ní ìgbà Buhari, tí ẹ fẹ́ ní ẹ mọ̀ wípé Sultan of Sokoto òun ló jẹ́ olórí gbogbo ọba nínú constitution, ṣe bẹ́ẹ̀ mọ̀? Ǹjẹ́ ẹ̀yin ọmọ Yorùbá, ǹjẹ́ ẹ sọ̀rọ̀ sí sí wọ́n wá ní òkè, if that be the case, ẹ fẹ́ ẹ ń pè fún orílẹ̀-èdè, ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bí restructuring, ká kọ́kọ́ bẹ̀rẹ̀ ní ibi bẹ̀. Later àwọn ló máa wá sọ fún wa, ló máa wá sọ fún wa pé ká demand gòkè, a fẹ́ dá dúró o, a fẹ́ sí lórílẹ̀-èdè Nàìjíríà mọ́. Ẹni rárá o, ẹ ṣe yẹn, ẹ kàn fẹ́ dá dúró gbàǹsì lójú ẹsẹ̀ ni. Wọ́n wá torí ẹ̀ wọ́n mú Ọ̀ọ̀ni, Ọ̀ọ̀nìrìṣà, olórí gbogbo ọba ilẹ̀ Yorùbá, olórí gbogbo ọba káàárọ̀ oòjíire, olórí gbogbo ọba Nàìjíríà pàápàá, olórí gbogbo ọba of Africa. Wọ́n wá mú wọn náà fi jẹ́ co chairman. Ibo wà bẹ́ẹ̀, Ibo sọ̀rọ̀. Àwọn Ọ̀yọ́ wọ́n wá jáde, wọ́n ní láláì pàwọn ò ní gbà. Ẹ dákun, ká ní òmò wípé ọ̀tẹ̀ yẹn ló wà ńbẹ̀? Ọ̀tẹ̀ pín ní sí méjì o. Ọmọ yín wà ńbẹ̀, Tinubu wà ńbẹ̀, tó yẹ kẹ́ align pẹ̀lú ẹ̀, ẹ align pẹ̀lú ẹ̀. Ẹ ń wá ọ̀nà bí ẹ ṣe jojú Ọ̀ọ̀ni, ẹ ń wá ọ̀nà bẹ́ẹ̀ sì jojú Tinubu. Ẹni bá lékun méjì yóò pòfo dandan ni. Ọ̀yọ́ tó ń wọ́n kọ lẹ́tà ẹ, àwọn òpin kan co chairman, ṣé tọ́hún ní bá débẹ̀ yẹn, tọ́hún ní bá ti wà ní cabinet yẹn lókè, àìní èèyàn lókè tí ń ṣe aṣojú wa ló jẹ́ kí àwọn people wọ̀nyí kí wọ́n wọ̀ wá lára bó ṣe rí yìí. Wọ́n tún wá ní èèyàn wípé spiritual leaders kan tó máa wà pẹ̀lú wọn lókè ńbẹ̀ yẹn. Ẹ tún wá bẹ̀rẹ̀ sí ní gbémú, ẹ wá lẹ fẹ́ bẹ̀rẹ̀ mega rally, ẹ fẹ́ bẹ̀rẹ̀ rally òfò, rally tẹ́ ń ṣe látijọ́ ẹ̀ táàrí nǹkan kan níbẹ̀, ẹ lẹ́ tún fẹ́ bẹ̀rẹ̀ again. Kí ló ṣe yín? Kí ló dé? Mo wá rí pé gbogbo lílọ bíbọ̀ Sunday Igboho, ọ̀tẹ̀ ń bẹnu ẹ̀, ọ̀tẹ̀ ó ń bẹnu ẹ̀. Bàbá Sunday Igboho, ẹ try, ẹ lọ ṣọ́ra yín, ẹ lọ wọnú Aláàfin bó ṣe wà yẹn. In fact, lẹ́tà tán láwọn Ọ̀yọ́ kọ jẹ́ kí n mọ̀ strongly wípé Aláàfin is behind with what is happening. Aláàfin wà, kò lè sọ pé òun mọ̀ nípa ẹ̀. Kí ni Ọ̀ọ̀ni fi ṣe yín? Tinubu wá wà ń bẹ̀ tán, ẹ rí rally ṣe ní bí ọdún 2, ẹ rí rally yẹn ṣe o. Ẹ wá rí pé wọ́n prepare for second time tí ọ̀pọ̀lọpọ̀ party kóra wọn jọ against Tinubu. Ẹ̀yin tẹ́ tí wá jẹ́ èèyàn ní Tinubu yẹn, ẹ tí wá gbéra dì, ẹ lẹ́ ń plan fún rally. Ṣé ẹ̀mí kó máa affect ẹ tí wọ́n ń plan fún rally? Ẹ rí pé ọmọ àlè lọ́pọ̀lọpọ̀ yín, ọmọ àlè nìyí. Wọ́n ní tẹni tẹni, wọ́n ní tàkísà ní tààtàn. Ẹ kí ló dé tí nǹkan tí yóò ti fi jọ yín lójú náà nílẹ̀ káàárọ̀ oòjíire? Kí ló dé tí pé ó dìgbà tí kìnìyẹn bá ti bọ́ kúrò lọ́wọ́ yín náà lẹ́sẹ̀ àwọn akábàámọ̀ pé ah, nígbà bàbá alágbájá lágbájá kálá àmọ̀ ká ti ṣe báyìí sí? Ẹ̀yin mọ kòtò táwọn Fúlàní tó ti jẹ sílẹ̀ dè nílẹ̀ káàárọ̀ oòjíire. Ẹ ní backup, ẹ ní nǹkan kan tó yẹ kẹ́tì ẹ̀ create pé kẹ́tì ẹ̀ ní backup tán, kẹ́tì ẹ̀ ní kíní yẹn tán, kẹ́tì ẹ̀ tó máa gbé mú. Ẹ wá jáde, ẹ lẹ́ tó fẹ́ ṣe rally again. Ẹ ń ta lẹ fẹ́ ṣe rally fún? Ẹ dákun, sọ fún mi, ta ni ẹ fẹ́ ṣe rally fún? Ẹ wá align pẹ̀lú Ọ̀yọ́, Ọ̀yọ́ tó jẹ́ wípé ó kó èèyàn lẹ́rú, kó èèyàn lẹ́rú, egungun bàbá wọn ó tún kó lẹ́rú pẹ̀lú ẹ̀. Ọba òlẹ̀ tí wọ́n ṣe coronation ẹ̀, àwọn ìlú tó kó lẹ́rú, ó tún kọ́ sínú agbádá aṣọ tó wọ̀. Ọ̀yọ́ lẹ́ẹ̀tì ni. Ṣé ìyẹn lẹ́wà lẹ́fẹ́ align pẹ̀lú? Ó lóun jẹ́ olórí gbogbo ọba ilẹ̀ Yorùbá. Tí ìbá ṣe ẹrú tó ń tà nígbà yẹn, àwọn British sọ́mà recognize yẹn ni ẹ
Ọ̀kẹ́ o.
Ẹ ẹni tí ẹ̀jẹ̀ ọmọ àlè bá ti wà lára rẹ̀, kò sí bẹ́ẹ̀ ṣe wẹ̀ tó, yóò mọ wo ọmọ àlè ni. Ìwà ọmọ àlè ti kún ara nílùú Ọ̀yọ́ yẹn. Ọ̀rọ̀ yóò jọ wá lójúmọ́. Ẹ̀yin lẹ́ ń dalẹ̀ kó tó jíire rú, ẹ̀yin ni ìtàn ilẹ̀ wa, ẹ̀yin lẹ́ dorí ẹ̀ kodò, ẹ̀yin lẹ́ ṣe gbogbo ẹ̀. Ìlú Ọ̀yọ́ ń bẹ̀ yẹn náà ni. Ẹ tí wàá lọ kọ lẹ́tà, ẹ wá Ọ̀ọ̀ni kó ṣe kinní kan. Kí ni Ọ̀ọ̀ni fi ṣe yín? Kí ni Ilé Ifẹ̀ fi ṣe yín? Kí ló fi ṣe yín? Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní lò yín. Bó ti ṣe fẹ́ máa lo àwọn Yorùbá Nation against Tinubu nísìn. Yorùbá Nation, wọ́n fẹ́ lò wọ́n against Ọ̀ọ̀ni, against Tinubu, against ilẹ̀ káàárọ̀ oòjíire ni. Yorùbá Nation is not for the freedom of human rights. Yorùbá Nation, àwọn ọlọ́pọlọ kíkú ló wà nú ẹ̀, tá a sì gbọdọ̀ gbà wọ́n láàyè. Wọ́n tún wá bẹ̀rẹ̀ sí ní nìkan àti pé àwọn fẹ́ bẹ̀rẹ̀ rally. Kí nìkan tí rally yẹn dà fún yín, ẹ̀yin Yorùbá Nation? Àti wọ́n sọ fún yín wípé a ò jẹ́ Yorùbá mọ́, ọmọ Oòduà ni wá.
Tẹ́ ẹ bá fẹ́ ká support yín, ẹ yọ Yorùbá kúrò ń bẹ́ẹ̀. Àwa Yorùbá mọ́. Then restructuring là ń wá nísìnyí. Ẹ jẹ́ kí wọ́n restructure, ká padà sí ìpìlẹ̀ bá ṣe ń lò tẹ́lẹ̀, ká wá lò ó fún ọdún bíi 2, ká wá wò nǹkan tá máa achieve níbẹ̀. Òun ló máa determine bóyá a máa lọ, bóyá a ní lọ. Ẹni rárá, ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí tẹ́ ti fi àwọn.
Ẹ ṣe, kò sí yàtọ̀ nínú wọn rárá o, kò sí yàtọ̀ nínú wọn. Abatẹnijẹ́ pẹ̀lú ọ̀dàlẹ̀, kò sí yàtọ̀ nínú wọn. Hey, mo dé gúdúgbẹ́ ọ̀rọ̀. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi tẹ́ ti wọlé àtẹ̀yin ìyá mi tẹ́ ti wọlé. Ẹ máa ń bá mi ṣe ètò yẹn, jẹ́ kó dé ọ̀dọ̀ òpònú ayírádà tí ń pera rẹ̀ ní ayé kò tọ́, ṣùgbọ́n tí ò lóòótọ́ kankan lẹ́nu. Ó ní gbogbo ọmọ Yorùbá pátápátá pé akúrí ni wá, ọlọ́pọlọ kíkú. Èmi wá pè ní ọlọ́pọlọ eérú, torí ẹni tọ́pọlọ ẹ̀ bá kú, àìlè jí, ṣùgbọ́n ọlọ́pọlọ eérú, ó ti bàjẹ́ fún ayé kò tọ́. I think say you are a wise man. I don't know that you are one of the foolish foolish people among of the Yorùbá race. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí. Ó ní wọ́n fẹ́ lo Yorùbá nation against Ọọ̀ni of Ifẹ̀ àti Bọ́lá Ahmed Tinubu. Ọ̀rọ̀ yẹn lásán, ó ti ná ọ̀kẹ́, ó ti jẹ́ kéènìyàn ọmọ Yorùbá tó bá jẹ́ ọlọ́pọlọ pípé tí ò tẹ̀lé àrìndín ti jẹ́ kó mọ̀ wípé ibi tó belong sí. Lákọ̀ọ́kọ́, when the issue of àwọn kan ní Yorùbá, àwọn kan ní kọ́ ní Yorùbá, the great professor Baba Stephen Akintoye, Banji Akintoye, pé gbogbo àwọn tó ṣe Yorùbá nation, ẹ gbẹ́dọ̀ bá wọn dá sí. You must not start support somebody against another one, torí wípé kí ni ẹ̀yin dídé lẹ́yìn dà fún orísun yín ni. Bàbá ní àtọ̀yọ́ àti Ilé Ifẹ̀ ìkankan ni wọ́n, ẹ má bá wọn lọ́wọ́ sí. Ìkejì, bàbá wa sọ àwọn ìtàn kan táwọn béèrè lọ́wọ́ bàbá àwọn kan ní 1952, no, 1962, pé bàbá, Yorùbá Yorùbá tó ń pè wá yìí, níbo lórúkọ Yorùbá yẹn ti wá? Bàbá wa ní ìran àwọn bàbá wa ìgbàanì àtàwọn ìyá wa ìgbàanì, wọ́n máa ń lọ ṣòwò ní Gabon, àwọn North Africans, South Africans. Bàbá dárúkọ àwọn Ìjẹ̀bú, bàbá dárúkọ àwọn Ògbómọ̀ṣọ́, bàbá dárúkọ àwọn Ìjẹ̀ṣà, Ògèdègbé, Agbógbòrò àti gbẹgbẹ lójú ogun. Bàbá dárúkọ àwọn Oǹdó, àwọn Àkúrẹ́ tẹ́ máa lọ ṣòwò lọ́hùn-ún, pé àwọn ló máa ń pọ̀ ńbẹ̀, pé ibẹ̀ ní orúkọ Yorùbá ti jáde. Àwa béèrè lọ́wọ́ àwọn Yorùbá, lọ́ béèrè lọ́wọ́ bàbá pé àwọn tó sọ wípé àwọn ní Yorùbá yìí kọ́, pé di Yorùbá, gbogbo ọmọ Yorùbá, kì í ṣe Ọ̀yọ́, kì í ṣe Ọ̀yọ́ nìkan, Ọ̀yọ́ ilé nìkan kọ́ ló lọ ń ṣòwò ńbẹ̀ ìgbà yẹn lọ, pé ó èrè di tí ẹ̀yin ò gbẹ́dọ̀ bá wọn dá sí nìyẹn. A ní ẹ lè rí ọmọ tó ń pèpè fún orílẹ̀-èdè Yorùbá kan tó máa jáde síta pé Ọ̀yọ́ ni wá o, Yorùbá, Ọ̀yọ́ ló ní Yorùbá, Ifẹ̀ ló ní Yorùbá. Níbi tí ọpọlọ ẹ ti kú sí, ó ti ṣe fídíò kan tí mo sọ bíi pé mi ò rí nígbà tó rí ẹni tó wọ aṣọ tó débìlẹ̀ àwọn Fúlàní, àwọn Haúsá, tó ní wo àwọn ará àwọn Fúlàní rẹ o, Sunday Ìgbòho, ara àwọn tó ń bá ṣe lélẹ́yìí. And ta ló sọ fún yín pé Sunday Ìgbòho ló ń bọ̀ wá ṣe lálẹ́ lílé alẹ́ ti ya wèrè? Orí ọ̀rọ̀ Sunday Ìgbòho lẹ máa kú lé lórí. Mo wá wádìí máa yìí, wọ́n ní ọmọ Arigidi Àkókó ni ànádá ọmọ àlè gé tó jáde lárigidi àti ní kan bẹ̀tẹ́lẹ̀ tí ń dalẹ̀ Yorùbá rú. Another one ti jáde náà. Nínú ìwọ tó ń sọ̀rọ̀, tó ń lanu gbàgà, tí ọ̀rọ̀ burúkú jáde lẹ́nu ẹ, tó rò pé ọ̀rọ̀ ọlọ́gbọ́n ló ń sọ, ta ló ń da ilẹ̀ Yorùbá rú? Àti káàárọ̀ oòjíire àtọmọ Yorùbá, wọ́n ní omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ni. Ṣé eléyìí tí wọ́n sọ yìí ló pe ìpè àlàáfíà sí ilẹ̀ Yorùbá, sí ilẹ̀ káàárọ̀ oòjíire? Arìndìn ọmọ àlè. Tó bá sọ wípé àwọn tó wà nínú Yorùbá nation, ọlọ́pọlọ kíkú ni wọ́n, ọlọ́pọlọ eérú ni wọ́n, and those people that can feed you better better than you, wọ́n ìwà nínú Yorùbá yẹn tí wọ́n ń pò ń gbẹ pé ìran Yorùbá gbẹ́dọ̀ ní àlàáfíà, ìran Yorùbá gbẹ́dọ̀ agbẹ́dọ̀, we are a nation, kí ìjì tó jà kó tó gbọ́ òkú lọ́wọ́ àwọn baba ńlá baba wa. And kí ló ṣe yín tẹ́yìn bá ń bá àwọn kan jà? Ṣé dandan ni kí gbogbo ilé gbogbo ilé dẹ̀ máa bó nítọ̀ jà? If you have a problem with Muslim at Ọ̀yọ́, ṣé ìyẹn ni pé kí àwa kádẹ̀ wá pọwọ́pọ̀ ká máa bá yín takò àwọn mùsùlùmí, ká máa bá wọn takò àwọn Ọ̀yọ́? Ìpè àlàáfíà làwà dúró lé lórí, pé anybody tí Yorùbá bá gba òmìnira wọn lẹ́nìí, tó bá wù ẹ́, ò bá ṣẹ̀ṣẹ̀ lọ, tó bá wù mí, mo lè gbógun sílé, kí n gbé Ọya sílé, kí n gbé Ṣàngó lé. N tó bá wù mí ní ẹfẹ̀mí lẹ̀kẹ́ lọ́lọ́run mi.
We did not have grudge with anybody. We are working towards that vision tó máa fi wá sí ìmúṣẹ. Moreover, let me tell you one thing. Ohun tí òye yín ló pọ̀ jù. Òun lẹ́bi máa wá sórí social media, tẹ́ ẹ lanu gbàgà, tẹ́ ẹ máa wíwíkúwí, tí àwọn ènìyàn á rò pé ọlọ́gbọ́n ni yín, tí wọn ò ní mọ̀ pé kò sí ọgbọ́n ẹyọ kan, kò sí ọgbọ́n ẹyọ kan lórí yín. Ọgbọ́n kẹ̀kẹ́ jí kẹ́ jẹun kẹ́dẹ̀ sọ̀rọ̀ òpònú jáde síta ló wà lọ́pọlọ yín. Nígbà tí invitation jáde síta, the first letter tó kọ́kọ́ send is Ọọ̀ni of Ifẹ̀. The arrangement tó wà ní pé they want to start it with Ọọ̀ni of Ifẹ̀ àti Aláàfin Ọ̀yọ́, kẹ́dẹ̀ parí ìrìn àjò yẹn sọ́dọ̀ àwọn méjèèjì for security of the Yorùbás. They sent the two letters, the Aláàfin Ọ̀yọ́ and the Ọọ̀ni of Ifẹ̀. Wọ́n dẹ̀ bá bí Ọọ̀ni of Ifẹ̀, Ọba Babátúndé Ọ̀jájá Ògúnwùsì, wọ́n ní bàbá ò lè wà available, bàbá ò sí nílé, torí pé tí wàá Sunday Ìgbòho ní Ọ̀yọ́, it became headache to you. Ṣé ọmọ Ọ̀yọ́ lèmi? I'm from Ekiti. I'm from a authentic Ekiti man. And Sunday Igboho did not kò sọ wípé ibi báyìí ló ń bì sí, ibi báyìí ló ń bì sí. We are working toward that the Yoruba people will be free. Ẹ̀yin wèrè, ẹ̀yin wèrè, tẹ́ ẹ bá ti dé lóyìnbó, tẹ́ ẹ dàdàkúdà mẹ́, tẹ́ ẹ sọ̀kò ìbànújẹ́ sínú ilé. Oní ẹ àwọn Yorùbá nation, àìmọye ẹ̀mí tó ti fi ṣòfò. Ṣé Nàìjíríà ò fẹ̀mí Yorùbá ṣòfò? Ṣé Yorùbá nation ló pa àwọn èèyàn? Ṣé Sunday Ìgbòho ló fẹ̀mí wọn ṣòfò? Alẹ́ ẹ̀ gbádùn, ẹ̀ gbádùn. Ọ̀pọ̀lọpọ̀ yín, ohun tó ṣẹlẹ̀ ní July 1st máa ti ṣẹlẹ̀ sí yín. Gbà yẹn lẹ́ máa mọ̀ pé ilẹ̀ Yorùbá ń bínú sí yín. Gbà yẹn lẹ́ máa mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ kò sí ọpọlọ ńbẹ̀. Now you are now say that ẹ fẹ́ Yorùbá nation, Oòduà nation lẹ́fẹ́. Lọ wo anthem tí Yorùbá nation lò. Ṣé ọmọ Yorùbá náà gbà bọ́ ọmọ Oòduà? Ṣé Oòduà investment, ṣé Yorùbá investment náà pé? Ẹ gbádùn, làákàyè òye yín, làákàyè ó kú, ó jìnnà sí yín lọ́pọ̀lọpọ̀. Ẹ kàn jáde síta, ẹ sọ̀rọ̀ torí inú yín ò dùn bí ẹ ṣe torí Sunday Igboho tó ń jáde síta. Moreover, let me tell you one thing. Àwọn ọba yẹn gan ló invite pé Sunday Igboho, I want to be part of security, I want to be part of that security program for the Yoruba race. Now you say something níbi tí mo ti mọ̀ pé ò ní làákàyè kankan, níbi tí mo ti mọ̀ pé ọpọlọ ẹ kúrú, pé Bọ́lá Ahmed Tinubu ẹ ó torí second time ń bọ̀, ẹ ń ro ohun tó ọjọ́ ọ̀la pé tí Bọ́lá Ahmed bá lórí ọ̀fẹ́ tó ṣe second time tán, bó ni ayé Yorùbá ó ṣe rí? Ìyà tí Yorùbá bá ń jẹ lẹ́yìn tí Bọ́lá Ahmed bá ṣe second time tán, Bọ́lá Ahmed ò ní jẹ́ mẹ́ o. Fúlàní ò ní lọ dín pẹ̀lú ẹ o, kan ní lọ dín pẹ̀lú ọmọ ẹ o. Ìran Yorùbá ní òfin ẹ̀ṣẹ̀ èyí tó bá tọjọ́ ṣe nígbà ayé Buhari, Yorùbá ló jìyà ẹ̀ níbi tọpọlọ ti kú sí. And you mention one thing ní mo ti mọ̀ pé ọlọ́pọlọ kúkúrú ni ẹ́, ọlọ́pọlọ eérú ni ẹ́. Brain box ẹ ti ní ó ti jó, làákàyè kan ó ní. You are authentic ọmọ àlè lẹ́mi, authentic ọmọ àlè, ọmọ káàtó òjíire. Tó bá jẹ́ Yorùbá yẹn lẹ́fẹ̀ẹ́ máa gbọ́ àmì ọmọ kóòtù òjíire. Bẹ́ẹ̀ pèmí lọ́mọ Yorùbá, ọmọ Yorùbá ni mí. Omi ẹ̀kọ́ ẹ̀kọ́ ni. Tí ìjà bá dé torí bá dòwe, kí ló kàn yín? Àwọn ọba méjèèjì sọ pé àwọn ò jà, ẹ̀yin sá sọ pé ìjà ń bẹ láàrin wọn, ìjà ń bẹ láàrin wọn, torí àríjẹ ní mọ̀dàrú nìyí. Àwọn ẹ̀la pariwo ní when this present Aláàfin Ọ̀yọ́ tó lọ sọ́dọ̀ Sultan of Sokoto, àwọn ẹ̀la kọ́kọ́ jáde síta pé bàbá, kí lẹ lọ ṣe bẹ́ẹ̀? Which type of the collaboration lẹ wá lọ sọ́dọ̀ Sultan of Sokoto tí àwọn ọmọ ẹ̀ ń pa ìran Yorùbá bẹ́ẹ̀ nípa ẹran nígbà tí brain tọ̀tọ̀ yín ò ṣiṣẹ́ normal? You mention something tí mo ti mọ̀ pé you F9 ló gbà parallel restructuring. Wọ́n ti ń pè ìpè fún restructuring. The Yorùbá leader ti ń pè ìpè fún restructuring. Kì í ṣọ̀rọ̀ 70 years, kì í ṣọ̀rọ̀ 70 years restructuring, kì í ṣọ̀rọ̀ 70 years kí tó gba independent. Let us restructure this country. Well, after the gba independent tán, after the civil war in 1967, they come for another let us restructuring this country kí ó má bàa di wàhálà lẹ́yìn wá ọ̀la. Níbo ni wọ́n wà? Dídìrín afọkọ̀gbẹ́mu restructuring tá a ti ń pariwo látijọ́ yìí tí ò ṣe èso rere.
Kí lẹ fẹ́ restructuring? Ṣé ohun tó ti kó ènìyàn máa ń tutù? Ṣé igi tó ti kú lóko tó ṣe alọ́gbẹ́ tó ti rí pé ó ti gbẹ, ṣé ènìyàn máa ń tibọlẹ̀ kó ń fẹ́ gbìn pé àtúmẹ̀wé àtúmẹ̀wé tutù jáde síta? Alẹ́ ẹ̀gbọ́n ayé kò tọ́. Ibi ẹni ṣe ló yẹ kórúkọ yẹ sá fún ẹ pé ò lóòótọ́ kankan lẹ́nu. Irọ́ gbayé ló yẹ ká máa pè ẹ́. Kò sóòótọ́ kankan lẹ́nu ẹ, kò sí òótọ́ kankan lẹ́nu ẹ. Yorùbá Nation is not a political party. Yorùbá Nation stand for the freedom, total freedom for the Yorùbá race. Pé èyí tí Fúlàní tó jẹ wá mógún ó tó gẹ́. Not only pé Fúlàní ń pa wá nìkan, àwọn ogún àwọn bàbá wa rèé, àwọn ogún àwọn bàbá wa rèé tí Fúlàní ti pa. Tí Yorùbá bá sì wà papọ̀ pẹ̀lú àwọn ará bíbá yìí, ìran Yorùbá ò lè lálàáfíà. Ohun tí àwa jáde fún nìyẹn. Ní kì í ṣe pípa nìkan. Nígbà tó rí wípé iye àwọn Yorùbá ti ṣí, pé Yorùbá àwọn máa ti àwọn ti rí pé lóòótọ́ àwọn ń pa wọ́n bẹ́ẹ̀, àwọn ń jẹ wọ́n máa yé ni náà fi pípa kún. Tó bá rí ọ̀rọ̀ tí àwọn Middle Belt ń sọ now pé they use them to destroy South West Nigeria. Ẹ gbádùn. Gbogbo ẹ̀yin tẹ́jọ́ kóra yín papọ̀ tẹ́ sọ̀rọ̀ ayé kò tó o gbádùn. Aláàfin Ọ̀yọ́ is one of our fathers in kóòtù òjíire. Ọọ̀ni of Ifẹ̀, tó bá wo àwọn fídíò táwọn ṣe láti ṣe sẹ́yìn àwa nígbà tí Ọọ̀ni of Ifẹ̀ lọ sọ́dọ̀ Buhari, tó lọ sọ pé Buhari perform excellent, àwa jáde síta pé this is a insult for the Yorùbá race, a number one citizens of Yorùbá land. Ẹ gbádùn. Àríjẹmọ̀dàrú ni yín, ìdí ọ̀tẹ̀lẹ̀ wà. Tẹ́ bá fẹ́ campaign fún APC, ẹ campaign fún APC. Tẹ́ bá fẹ́ campaign fún Tinubu, ẹ campaign fún Tinubu. We will still stand on it pé Yorùbá gbọ́dọ̀ di òmìnira, pé ẹni tó bá jẹ́ ojúlówó ọmọ Yorùbá, ọgbọ́n tó ní, làákàyè tó ní, kó wá lòpin ìran Yorùbá. Nígbà kan ṣe fídíò kan, ó ní wọ́n kìtọ̀kìtọ̀ lò lóńdó, ìwọ ló dá gbogbo ẹ̀ abẹ́rẹ́ lọ́wọ́ Ọmọlúkà. Ọmọlúkà ló mọ̀ ẹ́ bí àwọn gúrúùpù tó kójọ tẹ́ ẹ rò pé kò ní ṣeé ṣe. Ó wá ní kí ọba Àkúrẹ́ kó má gba Sunday Ìgbòho lóhùn àtọ́ba Ọ̀wọ̀ pé wọ́n fẹ́ bẹ̀rẹ̀ rally ní Ọ̀wọ̀. Ẹ̀yin tó ń gbọ́ kùkù òjò, ẹ̀ ń dami inú agbádá nù torí pé ẹ̀ lọ́pọlọ, torí pé ọpọlọ eérú ló ń bẹ lórí yín. Atẹ́gùn ìlú òyìnbó, òtútù ìlú òyìnbó, ó ti gba ọmọlúwàbí dànù lọ́wọ́ anybody yín. Àárín yín ẹlòmíà sọ̀rọ̀ gbà o, àtẹ̀ ló ń sọ òun pé ìpè àlàáfíà. Ẹ wá wò pé ṣé ìpè àlàáfíà ló ń pè yìí? Ìwọ ni wọ́n fẹ́ lo Sunday Ìgbòho against Ọọ̀ni of Ifẹ̀, against Tinubu. Àwọn kan náà tún dìde pé Sunday Ìgbòho fẹ́ ṣiṣẹ́ fún Tinubu ni. Ẹ rí pé ẹ ti ya wèrè. Ẹ rí pé memory orí yẹn ó ti kó virus. You call yourself ayé kò tọ́, ayé kò tọ́ tí mo ẹ̀yin aríjẹ ní mọ̀dàrú. Mo lẹ́ máa bínú kú ni lórí ọ̀rọ̀ Sunday Ìgbòho. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín nínú tẹ̀wá lóyìnbó yẹn, torí pé Sunday Ìgbòho ó wálé, ẹ máa bínú bínú, ẹ̀ kó sínú train, ẹ̀ kó sínú train, train à ń lọ yín tútú. Tẹ bá ń bínú Sunday Ìgbòho, ẹ jẹ́ lọ kó sódà jẹ, bójẹ́ sniper ní ká lọ gbé mú. Eléyìí burúkú ni yín, ìpéjọpọ̀ olòṣì tẹ́ ẹ fẹ́ ọjọ́ ọ̀la tó dára fún ìran Yorùbá. We did not ready to support any political party in Nigeria. Let us have our own nation. Tí wọ́n bá dárúkọ Yorùbá nation lẹ́nìí, kí bàbá Bọ́lá Ahmed Tinubu bá ní yes, òun fẹ́ contest as a president, welcome idea, but under Nigeria, failure ni. Tí ilẹ̀ Yorùbá bá pè é, kí ló lọ sápamọ́ sílùú òyìnbó fún? Máa bọ̀ nlé, máa bọ̀ nlé. Ẹ̀yin tẹ́ wà lókèdè, tẹ́ ẹ sọ̀rọ̀, tẹ́ ẹ kàn máa lanu tí ọ̀rọ̀ burúkú máa jáde lẹ́nu yín. Bàbá mi Azeez Gbadéṣẹ́lẹ̀, yọ̀ welcome. Máa bọ̀ nlé. Ẹ̀yin olórí burúkú ọmọ ìrankíran, ìwọ sọ pé àwọn tó ṣe Yorùbá nation pé akúrí ni wọ́n. Kí ni ìwọ ọlọ́pọlọ eérú dídìrín, ọmọ àlè, ọmọ àlè Àrígídí Àkókò, another ọmọ àlè títún jáde ní Àrígídí Àkókò again that did not have sense. Torí program tẹ́ ń ṣe tẹ́lẹ̀, tẹ́ ń fèsì àwọn mùsùlùmí, àwọn mùsùlùmí alákatakítí, àwọn mùsùlùmí tí ò fẹ́ ìrọ̀rùn fún ìran Yorùbá, àwọn mùsùlùmí tó rò pé àwọn nìkan lọ́lọ́run gbáyé fún. It's okay, that is your own call, but we will stand fún ìṣọ̀kan Yorùbá, ìṣọ̀kan Yorùbá. Bí Ọọ̀ni of Ifẹ̀, bí Aláàfin Ọ̀yọ́ bá ń bára wọn jà, kò kàn wá. Ọjọ́ ọ̀la Yorùbá ló ṣe pàtàkì. Because of ọba méjì wọn jọ ní misunderstanding, Káyé Yorùbá dẹ̀ máa dàrú lọ. And moreover, àwọn méjèèjì jáde síta. Ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́ ìdígbàrà ló jáde síta pé there is nothing like a fight láàrin òun àti Ọọ̀ni of Ifẹ̀. Ẹ̀yin olórí burúkú náà ni wọ́n lọ Sunday Ìgbòho against ọlá Ọọ̀ni of Ifẹ̀ ní o. Ó ti gbàgbé ńgbà tí Ọọ̀ni of Ifẹ̀ ṣe the Yorùbá Security Summit. Ẹ̀yin rádaràda, ẹ̀yin aláìgbọ́n tó dé pé ìlú bíi tẹ́ wà, ọ̀pọ̀lọpọ̀ nínú yín ò níṣẹ́ tó dé pé ìlú yẹn ó ń fún yín ló ń jẹjẹ. Ẹ̀dẹ̀ lẹ́ǹfẹ́ ìṣọ̀kan fún ọmọ kóòtù òjíire. Ẹ̀dẹ̀ lẹ́ǹfẹ́ ìṣọ̀kan. When this issue started, I was with Olóyè Ìgbòho, ìkọ́nà ààrẹ Almaroof bí ẹ̀gbọ́n tẹ́ ṣe yẹ, mi ò like ẹ̀, mi ò like ẹ̀, mi ò like ẹ̀, mi ò like ẹ̀, mi ò like ẹ̀. Ṣé time tó yẹ ká máa bára wa jà lélẹ́yìn Fúlàní ń pa wá? Ṣé time ilé gbogbo tẹ ààrẹ oní gbogbo tẹ ẹ sọ kò kàn mí, kò kàn mí. Ìyẹn dẹ̀ ni Olóyè Sunday Igboho, ẹ lè gba nǹkan tì lọ́wọ́ mi. Sunday Igboho ló jáde síta sí pé wọ́n fẹ́ lù against Ọọ̀ni of Ifẹ̀. Ẹ̀yin wèrè, ìwọ ń pè yẹn kan ní ọlọ́pọlọ kíkú. Bóyá àgbà tó ṣe fídíò yẹn tó kó tó pòsì ẹ̀, ó gbọ́, ó gbọ́. Sunday Igboho sọ fún yín pé òun fẹ́ ṣe rally. Wọ́n fẹ́ mọ̀ dí abájọ ni àwọn ọlọ́pọlọ kíkú, wọ́n fẹ́ mọ̀ dí abájọ ni ayé kò tọ́ ọlọ́pọlọ eru. Àìmọ̀ dí abájọ ló fọ́ wọn lórí, ló ń bí wọn nínú, kò dẹ̀ lè yé wọn, kò lè yé ẹ, because you are not a somebody that Yorùbá will rely on. Torí pé kò yé yín, wọ́n ń lò yín ní lẹ́fí ńlanu lẹ́fí tutukutu. Wọ́n ń lò yín ní torí pé ò mọ̀ dí abájọ. Bí Sunday Igboho ṣe wà ní Germany yẹn, inú yín dùn sí, àbí bóyá ọ̀dẹ̀ ti ní ẹ̀gbọ́n tó náà fẹ́ lọ sí ipò òṣèlú tí wọ́n ń lò yín pé máa bá wọn campaign. We are not for Nigeria politics. Torí ó sọ pé Yorùbá nation kì í ṣe fún woman right kìíní kan. Kí ni Yorùbá nation jẹ́ fún? Either Yorùbá nation, either Odùduwà nation, àwa là ń jẹ́ méjèèjì. Bó wù wá tún lè pè ní ọmọlúwàbí nation, àwa là ń jẹ́ méjèèjì. Bó wù wá lè pè lọ́mọ kóòtù òjíire, àwa là ń jẹ́ méjèèjì, là ń jẹ́ gbogbo ẹ̀. And Ọọ̀ni of Ifẹ̀ remain our fathers. Aláàfin Ọ̀yọ́ remain our fathers. Tẹ́fẹ́sì wà ní ọ̀dà tí ìtàn sọ wípé gbogbo wọn o, gbogbo àwọn ìlú mi máa dárúkọ ní baba ńlá baba àwọn láti Ilé Ifẹ̀ ló ti jáde gbà ní Ọ̀yọ́. From Ọ̀yọ́ làwọn ṣẹ̀ wá tẹ̀dó sí bíbá yìí. Omi ẹ̀kọ́ ẹ̀kọ́ ni ẹ lè dá Yorùbá rú. Ìṣẹ̀dálẹ̀ Yorùbá ò ní fún yín ṣe. Ẹ̀yin ọmọ rédèrèdè yìí, ọ̀pọ̀lọpọ̀ nínú yín tó bá jẹ́ yìí tó wà nílé ló ń sọ ìtàkìtà báyà, nítorí pé Nàìjíríà ń gbá igi mọ́ wa lórí, oníkálukú ń wá ọ̀nà tó máa fi survive ní. Mélòó mélòó ẹ̀yin tẹ́ tó wà nílò òyìnbó tó jẹ́ pé ọ̀rọ̀ òpònú, ọ̀rọ̀ dìdìrìn lẹ́ ń sọ lẹ́nu jáde, lẹ́ ń sọ lẹ́nu báyìí. Bẹ́ẹ̀ ni kan ṣe jáde síta lónìí, àwọn tápà ló tẹ Èkìtì dúró. Mo ní mo rógo, mo wá pe ọba ìlú tó dárúkọ ọba ìlú yẹn ní bàbá Èkìtì, ta ló sọ ẹ̀tẹ̀ yẹn? Mo ní mo gbọ́ náà ni wọ́n ní tápà ló tẹ bíbá ìdó lẹ́kìtì. Ó lé onítọ̀hún, ó tó dà pé ẹ̀jẹ̀ ti ta sí lọ́pọlọ, ẹ̀jẹ̀ ti ta sí ayé kò tó lọ́pọlọ. Ẹ̀ ní kórí ẹ̀ pa bí wọ́n ti gbárí mọ́lẹ̀ kékeré. Ẹ̀yin tó jẹ́ pé ẹ gbèrò àlàáfíà fún ìran Yorùbá, ẹ̀yin tó jẹ́ pé ọjọ́ ọ̀la, bí ọjọ́ ọ̀la Yorùbá ṣe máa rí kò ná yín lẹ́nìtì. Under the Bọ́lá Ahmed Tinubu, Fúlàní sì pa ìjọ Yorùbá abẹ nípa náà. Under Bọ́lá Ahmed Tinubu ní ìjẹta òde òní, Fúlàní sì gbé èèyàn ní ìgboro Ìbàdàn. Under government of Bọ́lá Ahmed Tinubu, Fúlàní sì ń da ẹran káàkiri. Tẹ́lẹ̀ sọ pé ṣé wèrè orí fídíò yẹn ni tó sọ pé go call, go go call your Tinubu come, go call your Tinubu come. Ṣé ẹ̀yà wèrè ni? Ẹ fẹ́ abẹ́yìn tó fẹ́ lò fún ọjọ́ ọ̀la Yorùbá, nítorí pé o ti rí páàsì ńgbà lénìí, o ti rò pé bẹ́ẹ̀ ló ṣe máa lọ. Nígbà tó bá dọjọ́ ọ̀la tọ́wọ́n ọmọ yín bá ń jìyà, ẹ wà ní mọ̀ ohun tẹ́ ń jẹ lọ́wọ́lọ́wọ́ lẹ́mọ̀, ẹ rò bí ọjọ́ ọ̀la ṣe máa rí. Ayé kò tọ́ ọlọ́pọlọ eérú. One of the ọmọ àlè bàbá mi owó lábí ẹ̀kọ́ ọjọ́ 7, ẹ̀kọ́ ọjọ́ 3, àwọn ọmọ ọkọ nìyẹn. Wèrè tó sọ̀rọ̀ ẹbí léèrè, àǹfààní wo làwọn ọmọ Arigidi Àkókó ti jẹ́? Ẹ̀yin ọmọ Àkókó, ẹ ṣọ́ra yín o. Bí mo ṣe wọ́nà àwọn Abẹ́òkúta nìyẹn. Ẹ má jẹ́ kí ẹ̀jẹ̀ Gani Adams kó ta sí yín lọ́pọlọ. Ẹ má bà orúkọ Arigidi Àkókó jẹ́. We need our nation.
We need our nation. Tí ìran Yorùbá bá wà láyé ara wọn, all these things, àwọn iléeṣẹ́ yìí á wà láàyè, ìmí àtútùkùn wọ́n ń ba ayé Yorùbá jẹ́. Àwọn dẹ̀ wọ́n dẹ̀ make money lọ. Àǹfààní wo ni Yorùbá ti jẹ nígbà tí Bọ́lá Ahmed ti wà ń bẹ̀? Mo sọ, àwọn kan ní káti kí Yorùbá tẹ̀ gbádùn ọdún 8, káti ẹ̀ gbádùn ọdún 8. Mo ní, ta ló sọ fún yín pé ọdún 8 tí burú Bọ́lá Ahmed bá lórí ọ̀fẹ́ àti ọdún 8, ta ló sọ fún yín pé ọdún 8 yẹn máa tù yín lára? Ṣé àwọn tó rọ̀gbà yíká yìí máa jẹ́ kó ní o kan rere lọ́kàn fún ìran Yorùbá? They turn Yorùbá to minority ní Nigeria. Ẹ mọ̀ pé majority ló ní democracy ni. Àwọn tó sọ Yorùbá di minority ṣe rò pé wọ́n gbọ́ ni nígbà tí ò sọpọlọ lọ́wọ́ lórí yín. Ìwọ sọ pé restructuring lẹ́fẹ́ kán tó restructuring tó dárúkọ yẹ kán tó bí bàbá tó bí ẹ làwọn bàbá wa kan ti jáde sí àtọ́tẹ́ pariwo restructuring, restructuring, restructuring before independent ní ti pariwo restructuring, restructuring. Ayé kò tó tó bá máa tà wá máa sọ̀tọ̀ fún ẹ. Tẹ́ bá ti lọ opportunity, tẹ́ ẹ fò fẹ́, tẹ́ ẹ balẹ̀ gùdẹ̀ sílùú ibi kẹtàlá bá tù yín, ẹ máa sọ̀kò ìbànújẹ́ wọlé. Sórí kọ́ṣọ̀ Yorùbá tẹ́ ń polówó, ó máa dá o pé ká má gbàgbé ilé, ká má gbàgbé orísun wa. Ṣùgbọ́n ilé tó mú sí i tó ń campaign olóṣèlú pé ẹ ẹ wọ́n fẹ́ lò ó against Bọ́lá Ahmed Tinubu, ẹ̀pọ̀nú. Tó bá jẹ́ pé ìmọ̀ ẹ̀yìn àwọn kan ní tẹ́jọ́ papọ̀, ẹ̀pọ̀nú. Tó bá lè pe àwọn tó wà ń bẹ̀ tó wà ní Yorùbá ní sẹ pé ọlọ́pọlọ kíkú ni ẹ́, àwọn tẹ́jọ́ jòkó papọ̀ tẹ́jọ́ ń sọ ọlọ́pọlọ eérú ni yín. Ẹni tọ́pọlọ ẹ̀kú, bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, orí ọ̀fẹ́ wà tó lè jí ìdí pẹ́ ní ẹ́ ní last year ọpọlọ ẹ̀dẹ́kù kò mọ̀ dò òun ló ti wá ń ṣáná lẹ́ni. Ṣùgbọ́n ọlọ́pọlọ eérú kò sọ opportunity fún wọn. Ó dàbí igi tó ti gbẹ ni. The only hope tó kù fún igi tó gbẹ ní kan fi dáná. Bẹ́ẹ̀ lọ́pọlọ ayé kò tọ́ ṣe rí. Ó kàn ń lanu ọ̀rọ̀ ń jáde lẹ́nu ẹni. Maybe you did not listen to yourself. Gbogbo yín pápátá, gbogbo ẹ̀yin ọmọ àlè ilẹ̀ Yorùbá, ìkọ̀kọ̀ lọ́lọ́dúnmọ́dé máa fojú yín wọn. Ẹ̀yin ọmọ àlè ilẹ̀ Yorùbá, ìkọ̀kọ̀ lọ́lọ́dúnmọ́dé máa ṣe kí ni lá máa gbójú yín síta. Sunday Igboho did not have anything against bàbá wa Ọọ̀ni of Ifẹ̀. Ohun tí a fẹ́ kí àwọn bàbá yẹn ṣe, wọ́n ti ń ṣe pé ká má dákẹ́. Dídákẹ́ tó dákẹ́, ó ń fún Fúlàní lágbára lórí Yorùbá láti máa ṣe bó ṣe wù wọ́n. Ṣùgbọ́n táwọn ọba yẹn bá ń sọ̀rọ̀, tó bá ń sọ̀rọ̀, tó bá ń sọ̀rọ̀, Fúlàní á mọ̀ pé àwọn bàbá yìí ti di àwọn ọmọ yìí, àwọn bàbá yìí, àwọn bàbá wọn ti dìde o. Tí Sultan Sokoto bá sọ̀rọ̀ kan lẹ́nìí tó lè mú ìpalára wá fún ìran Yorùbá, kí Ọọ̀ni of Ifẹ̀ dá padà. Èrè dídí mo fi pàtàkì fún bàbá mi Ewé Adó nìyẹn. Nígbà táwọn ọ̀rọ̀ Ṣàríà, bàbá yẹ òjò tútù nígbà tí Sultan Sokoto sọ̀rọ̀ síta tí Ewé Adó dá padà. Ẹ má fi Ṣàríà tú ìlú Adó mọ́ mi lórí. Ṣàríà kò lè work ní ìlú Adó, torí kò sí ìdílé kẹtẹ máa dé ní ìlú ní Adó tẹ ẹ̀ ní bá ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ń bẹ̀. Ẹ̀gbọ́n lè jẹ́ mùsùlùmí, kí àbúrò jẹ́ Kìrìsìtẹ́nì, kélé tó tẹ̀lé wọn jẹ́ alábàláyé. So Ṣàríà ò lè work ní ìlú Adó. Tí àwọn bàbá wa bá sọ̀rọ̀ bẹ́yẹ, gíragíra àwọn Fúlàní máa dínkù. We will be able to flush them out. Ṣùgbọ́n nígbà tí wọ́n ò sílé, ó wá ń béèrè pé ẹ ọmọlọmọ làárọ̀ níṣẹ́ dé tòrótòró. Ṣé ọmọ Sunday Igboho wà níbẹ̀? Àlọ́ òdìdìrìn. Ìlara Sunday Igboho ló máa pa ọ̀pọ̀lọpọ̀ nínú yín. Ìlara Sunday Igboho ló máa pa ọ̀pọ̀lọpọ̀ nínú yín, torí pé n tẹ́ fẹ́ jẹ, ẹ ti mọ̀ pé tẹ́ bá wà lórí social media, kẹ́kẹ́ pariwo wéé, bójú orí YouTube ní, bójú orí Facebook ní, bójú orí TikTok ní, ẹ̀ rí owó gbà ń bẹ̀. Ó wá mú kí ọpọlọ yín ó yòòrò, ó wá mú kí ọpọlọ yín ó jọba. Èkìtì ní iṣu jọba lóko èwúlò mọ́. Ó wá mú kí ayé yín máa pínyìnkì lójoojúmọ́, káyé yín máa pínyìnkì lójoojúmọ́. Ẹ wàá mú ọ̀rọ̀ tẹ́ máa sọ mọ́. Wọ́n lọ Sunday Igboho, wọ́n fẹ́ lọ Sunday Igboho against Ọọ̀ni of Ifẹ̀ ní o, torí pé Sunday Igboho nígbà tó sọ̀rọ̀ sí Ọọ̀ni of Ifẹ̀, ó dá padà oní kábíyèsí, ẹ má bínú, àwọn ló gbé mi. And he call everybody pé ẹ má sọ̀rọ̀ sáwọn kábíyèsí wa mọ́. Èyí tó yẹ, èyí tá a fi ń bá àwọn kábíyèsí wa jà, àwọn tó ń fìyà jẹ wa, tó ń pa wá ló yẹ ká máa fẹ́. Ẹ má bú àwọn bàbá yẹn mọ́ pé òun ti ṣe rí o. Ìmídélé ló ń pera wálé nànà Ọọ̀ni of Ifẹ̀ no. President Igboho kì í ṣe ọ̀tá òun, òun náà ṣọ̀tá Sunday Igboho. Ṣùgbọ́n nítorí pé àríjẹ ní mọ̀dàrú, tẹ bá ń bá Aláàfin Ọ̀yọ́ jà, ẹ fèsì Aláàfin Ọ̀yọ́, ẹ fèsì Aláàfin Ọ̀yọ́. Gbogbo eléyìí tẹ́ ń ṣe yìí, ẹ lè yọ Ọ̀yọ́ kúrò nínú Yorùbá. Ọ̀yọ́ òde lè yọ Ilé Ifẹ̀, kò lè yọ Èkìtì wa, Oǹdó wa kúrò nínú map pé àìsọmọ Odùduwà. Kí láyé yín ṣe lọ́ba yìí fún?
Táyé yín penyẹ̀kẹ̀, táyé yín jọba. Ibi tó bá ti yẹ ká bọ́gọ́ tó jẹ́ pé àgọ̀ làwọn bá ń bẹ̀, tá a rò pé ọlọ́pọlọ pípé wẹ́ orí ọmọ Yorùbá, torí pé ó dé fìlà Haúsá ní ohun tó jẹ́ kí èmi má sọ̀rọ̀ lórí program yẹn ni pé èmi máa ń sọ pé ọmọ Yorùbá tó bá ti lọ ra fìlà Haúsá sílé, èyí ó dàbí ìgbà tó bá ní pé ohun tí ènìyàn ní kò tẹ́ lọ́rùn. Ìjọ wo lẹ rí àwọn ọmọ Haúsá kó wá dé gọ̀bí wa tàbí kó dé fìlà betí ajá wa? Mo ní ìtẹ́kẹ́tọ̀ lórí program yẹn. Ṣùgbọ́n ilé tó sọ yìí, ó họ́bó, ọmọ àlè ni ẹ tí ò ní ọpọlọ. Ẹni tó tiẹ̀ lọ́pọlọ kíkú, ó sì sàásì mọ̀ pé ó lọ́pọlọ, ṣùgbọ́n ẹni tí ò sọpọlọ rárá lórí ẹ̀. Go and sit down and see the video you post, wàá mọ̀ pé o make sense. Ó wà lára àwọn. Ẹ má bá mi lọ́fẹ̀ẹ́, má bá mi láìkẹ́. Ó wà lára àwọn tó fẹ́ dalẹ̀ Yorùbá rú. Àtúnṣe ilẹ̀ Yorùbá, tí Yorùbá máa fẹ́ padà sínú ògo ẹ̀, tí eku máa ké bí eku, táwọn ọmọ wa máa jáde ní yunifásitì, tíṣẹ́ ti máa wà lẹ́ẹ̀fi táyé àtijọ́, tí Yorùbá máa rí ògo ẹ̀ lò. For your info, ẹ má bá mi show love and like. One flag program yẹn ni. For your information, à ń lọ sí Ẹ̀gbá, Ẹ̀gbá máa ní sàbí, Ẹ̀gbá máa ní sà, Ẹ̀gbá máa ní sàbí. From there, a tún padà sí Òkè Ògùn. Excuse me. Sórí Oǹdó, Àkúrẹ́, Ọ̀wọ̀ tó ní ká má gbà Sunday Ìgbòho láyé yẹ, a máa balẹ̀ gùdẹ̀ mbẹ̀. Àwa padà wá sékìtì, àwa fi eré gbogbo ńgbà tá a bá rìn káàkiri, àwa fi eré gbogbo sọ́dọ̀ bàbá wa Ọ̀nìrìṣà, olórí aládé gbogbo ilẹ̀ Yorùbá. Inú máa bí yín kú ni lórí ọ̀rọ̀ Sunday Ìgbòho. We the Yorùbá nation stand for the unity of the Yorùbás. Kárìíra wa lẹ́yọ̀kan. Èdè tá à ń sọ Yorùbá ni. Ọmọ kóòtù òjíire, ọmọ kóòtù òjíire. Àwọn bàbá ìjọ wọn àná, wọ́n sọ pé wọ́n ń ṣe Yorùbá, wọ́n sọ pé wọ́n ń ṣe ọmọ kóòtù òjíire. Ẹ̀yin ọmọ pàpà ńlá gí òde òní lẹ fẹ́ da ilẹ̀ Yorùbá rú, lẹ fẹ́ da àárín ọmọ kóòtù òjíire rú. Bí Fúlàní ló dẹ̀ ń lò yín, tá bá wádìí ẹ̀ dáadáa, ọwọ́ Fúlàní wà nù ẹ̀ pé ẹ má jẹ́ kí èdè Yorùbá ó kó. Mo wo program Àtíkù kan, Abubakar Àtíkù. Tí ẹ̀yin náà bá wo program yẹn, ó ní àwọn kan pera wọn ní Yorùbá nation, ó ní kò lè ṣeé ṣe ní north. Ó ní torí pé àwọn tó pera wọn ní Yorùbá nation yẹn, pé àwọn tó pera wọn ní Yorùbá nation ìkan ni wọ́n, pé tẹ́ bá dárúkọ Ẹ̀gbá, wọn á ní Ilé Ifẹ̀ làwọn ti wá. Tẹ́ bá dárúkọ Ìjẹ̀bú, wọn á ní wọn á sọ̀tàn wọn. Ó wá ń dárúkọ gbogbo àwọn ẹ̀yà tó wà nílẹ̀ Yorùbá, Èkìtì, Oǹdó ní, Ìjẹ̀ṣà ní. Ṣe mọ̀ pé ìyàwó wọn títí títí Àtìkù Ìjẹ̀ṣà ní, pé wọ́n á sọ wípé origin wọn is from Ilé Ifẹ̀. Ó ní bọ̀tí, ó ní ṣùgbọ́n ní ọ̀dọ̀ wọn, àwọn ò wá láti orísun kan, pé wọn ò wá láti orísun kan. Èrè ìdí tí àwọn òfin lè pera wọn ní ìkankan nìyẹn. Náà àwọn afá ti jáde síta, wọn láwọn làwọn jẹ́ arẹwà, pé they don't want to hear, they don't want to have anything with Fulani. Àtìkù dẹ̀ ní Fúlàní ni. Kó bá lè tẹ́tẹ́ àwọn ló ń lò yìí tẹ́fẹ́ fẹ́ dà ní Yorùbá ló tẹ́fẹ́ pé Yorùbá yẹlẹyẹlẹ. Kó má lè tẹ́ pé àwọn Fúlàní yẹlẹ ń lò yìí tẹ́fẹ́ fẹ́ pé Yorùbá yẹlẹyẹlẹ. Nígbà tí ẹ̀ mọ̀ tó kàn nínú ọ̀rọ̀ ayé yìí, tó jẹ́ pé ń tẹ́ ẹ̀ ń jẹ lọ́wọ́lọ́wọ́ lẹ́mọ̀, ẹ̀ rántí ọjọ́ ọ̀la, ẹ̀ rántí pé àwa tó sọ wípé it is because we have one origin tó ti sọ wá di minority nínú Nàìjíríà, tó jẹ́ pé àwọn tí ò tó nǹkan, tó jẹ́ pé population more than 80 million, àwa di ẹrú 3 million population níbi tí ọpọlọ òye yín tó. The Middle Belt jáde síta pé wọ́n ń lò wọ́n against Yorùbá ni, torí pé kò sí làákàyè nínú ọpọlọ yẹn. Ẹ̀rí ẹ̀ sọ lẹ́fi jáde síta tẹ̀ ń sọ ìtàn orí burúkú, lẹ́fi jáde síta lẹ́ ń sọ wípé restructuring lẹ́ ń fẹ́. No wonder tí Gani Adams yín fi tẹnu mọ́ restructuring. Òkè ó ti lọ gba lẹ́tà lọ́dọ̀ ọ̀gá, ó ti lọ gba lẹ́tà lọ́dọ̀, lẹ́fi jọ ń pariwo restructuring, restructuring. Ẹ̀yin ọmọ àlè tètè pé tá bá wádìí yín dáadáa, ẹ̀ ní bíbí rẹ nínú ilẹ̀ Yorùbá. Ẹ̀yin ọmọ àlè tó tẹ́ pé ẹ fẹ́ kí ìran Yorùbá ó ní sinmi. Ẹ̀yin ọmọ àlè tẹ́ ẹ fẹ́ kí ìran Yorùbá máa ṣẹrú àwọn Fúlàní lọ. Ẹ rò pé tí Tinubu bá kúrò bẹ́ẹ̀, kí ló máa jẹ́ ìrètí Yorùbá? Yorùbá ní pátápátá là ń fojú, kùmọ̀kùmọ̀ là ń dẹ̀tẹ̀, ojú àfọ ìfọ̀tẹ́ ìjà ní máa ń dálẹ̀. Ẹ rò yẹ pé tí Tinubu bá kúrò bẹ́ẹ̀, bó o láyé Yorùbá ó ṣe rí? Ẹ rò second time Tinubu, torí pé ń wówó, you campaign for the second time of Tinubu. No, àwọn tó campaign for olóṣèlú, bàbá Akíntóyè pé We are not ready to fight anybody tó bá ti jẹ́ ọmọ Yorùbá, but we are ready to fight the enemy of the Yorùbá race. Tó bá fẹ́ ṣòṣèlú, ayé kò tọ́, lọ ṣòṣèlú jẹ́jẹ́. Má fi ọ̀rọ̀ ọba Ọ̀ọ̀ni of Ifẹ̀ kẹ́wọ́, ṣùgbọ́n mi, má fi ọ̀rọ̀ bàbá Bọ́lá Ahmed Tinubu kẹ́wọ́. Ṣé ohun tí Fúlàní ṣe fún Bọ́lá Ahmed Tinubu, ṣé o lè gbà ká ṣe fún bàbá tìtẹ́ náà? Ẹ̀yin wèrè gbogbo yìí, ayé kò tọ́, ọlọ́pọ̀lọ́ eérú, ayé kò tọ́, dèdè rìn, ayé kò tọ́, gọ̀ǹgọ̀sù òdìdàrẹ́. Àṣé bó o ṣe gbọ́n tó náà ló gọ̀ tó tó kàn jáde, tọ̀rọ̀ ń jáde lẹ́nu ẹ. Ẹ̀ ń bínú Olódùmarè ni pé ìbá ti jẹ́ ẹ̀yin ní Sunday Ìgbòho. Ẹ̀ẹ́dẹ̀gba kádàrá kẹgbà kámú ntọ́lọ́rọ̀ bàmí dá yín sí, tọ́lọ́rọ̀ bàmí ṣe fún yín lórí ọ̀rọ̀ Sunday Ìgbòho. Ọ̀pọ̀ nínú yín máa jáde, kò ní padà wọlé. Lórí ọ̀rọ̀ Sunday Ìgbòho, ọ̀pọ̀ nínú yín máa sùn, kò ní jí mọ́. Ìwọ sọ pé wọ́n fẹ́ lọ Sunday Ìgbòho against Bọ́lá Ahmed Tinubu àtọ́ní of Ifẹ̀. Ìkan náà tún jáde síta, ó ní Sunday Ìgbòho ti gbowó, ọ̀dọ̀ olóṣèlú ló ṣiṣẹ́ fún. Ta ni ká gbàgbọ́ nínú ẹ̀yin méjèèjì? Ẹ̀yin ayírádà, ọlọ́pọlọ irú gbogbo, ọ̀tá ọjọ́ ọ̀la Yorùbá. Any one of you tẹ́ bá ń pera yín lọ́mọ káàárọ̀ oòjíire, that you are supporting the one Nigeria, ọ̀tá káàárọ̀ oòjíire ní ẹ̀. Bó bá jíire lẹ́nu, tó bá dọ̀la, ò ní jíire mọ́. Èpè kọ́, torí ọjọ́ ọ̀la Yorùbá lẹ̀ ń bàjẹ́, ọjọ́ ọ̀la káàárọ̀ oòjíire yẹn lẹ̀ ń bàjẹ́. Ṣé Sunday Ìgbòho lọ sọ́dọ̀ ní Aláàfin Ọ̀yọ́? Ṣé Sunday Ìgbòho lọ sọ́dọ̀ ọba Olúgbọ́n? Tẹ́tí gbogbo kọ lẹ́tà pé wọ́n tó wọ́n náà kọ lẹ́tà pé ọba Ọ̀wọ̀ ní ká máa bọ̀. Go, Mr Wisdom, mo wá wo program Mr Wisdom pé Mr Wisdom mọ̀ ráàyè tó ń ṣàlàyé fáwọn ará bíbá yìí o. Inú rírun ní pẹ̀tù ọ̀rọ̀ Sunday Ìgbòho tó ń run nínú ló máa pa yín. Ẹ̀yin náà lọ kẹ́tẹ̀ lọ́wọ́ náà kẹ́ make record tí ìran Yorùbá òfin ní máa gbàgbé yín, tí ìran Yorùbá òfin máa sọ nípa yín. Lẹ́ẹ̀mí àná sí tèké kí n tó lọ, à ń lọ sọ́dọ̀ bàbá wa Alákétẹ̀gbá, a máa dé Ìṣàgámù. Tó bá jẹ́ pé wọ́n ti àti ní bàbá mi ní Ìjẹ̀bú Òde ni, a máa yabẹ̀. Tó gbọ́ mi, a dẹ̀ tún padà lọ sọ́dọ̀ Òkè Ògùn. Tó bá tún lọ́tà bá tún lórí ọ̀fẹ́ gan àdé tí kábíyèsí ọba Ògbómọ̀ṣọ́ bá ti wà lára àdó Ògbómọ̀ṣọ́. Tó bá ti jẹ Olúbàdàn, tí bàbá wa Ládọjà bá ti gorí àpèrè yẹn, a máa dọ́dọ̀ wọn. À ń bọ̀ lẹ́kìtì, ọ̀dọ̀ àwọn ọba tá máa yà lẹ́kìtì mọ̀kọ́ o. Orí àwa máa fọ yín, ẹ wà ní rògùn tẹ́ máa lò sí. Orí fífọ́ yóò ní kò ní ní ìwòsàn, kò ní ní ìwòsàn. Àwárí kẹsẹ̀ ó di Oǹdó. Ìrìn àjò yìí, àwa parí ẹ̀ síbi tí gbogbo wa ti ṣẹ̀ wá, tó ń pè ní Ilé Ifẹ̀, níbi tí ojú rere ti máa wá. Orí àwa máa fọ́ yín lọ. Ẹ wá mọ̀ wípé Yorùbá Nation stand for the total freedom of Yorùbá race. Yorùbá Nation stand for flush the Fulani out of the Yorùbá land. Mọ̀nàmọ́ná tẹ́ ẹ sọ yẹ, ẹ̀yin ọmọ àlè, ọmọ ìran kíran. Tá bá gbéṣẹ́ Yorùbá ní pé tá bá ràn yàn níṣẹ́ ẹrú, èèyàn máa fi tọ́ máa jẹ ni. Ẹ̀yin òpònú ayírádà, irọ́ labi tí ń pera rẹ̀ ní ayé kò tọ́. Òótọ́ wo ló wà nínú ọ̀rọ̀ ẹ̀? Òótọ́ wo ló wà nínú ọ̀rọ̀ ẹ̀? Òótọ́ wo ló wà nínú ọ̀rọ̀ ẹ̀? Èmi ni mo ra walkie-talkie, á jẹ́ pé olè tí wọn náà ń jà nínú Yorùbá Nation tó rí jà mọ́ ló fi sá lọ. Àwa kan tí Nàìjíríà ń gbá màmá lórí, àwa kan tá a mọ̀ pé tí àwọn ọmọlúwàbí ilẹ̀ Yorùbá tó wà ní àbúrò tó ti jẹ́ kójú wa là pé ìgbé ayé tó yẹ ká máa gbé kọ́ là ń gbé. Àwa ò ní jẹ́ kó sú wa, a ò ní jẹ́ kó rẹ̀ wá títí ìran Yorùbá máa fi dé ìkóríta ìsinmi wa. Lójú wa wá tì yín, lẹ́wàrúgi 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 dáná lẹ́gungi kọjá ewé. Ẹ̀yin òpònú ayé dáadáa. Mo fi àkókò yìí képe képe ẹ̀yin ọmọ Èkìtì kété, Èkìtì yéye o, Èkìtì yéye. Ṣèbá àti parapọ̀ àti dọ̀kan Èkìtì yéye. Ẹ má jẹ́ kọ́mọlúàbí ó bùyọ láàrin wa. Let us stand for the unity, for the freedom of Yorùbá land, Odùduwà. Nígbà tá a wà nílé ìwé, tẹ́bá ní a fẹ́ ṣe Yorùbá subject, ìtàn wo náà sọ bẹ́ẹ̀? Wọ́n sọ ìtàn Odùduwà, wọ́n sọ ìtàn Mọ́remí, wọ́n sọ ìtàn Ọ̀rànmíyàn, wọ́n sọ ìtàn Ògún, wọ́n sọ ìtàn Ọya, wọ́n sọ ìtàn Ṣàngó. Wọ́n àṣẹ sọ wọn nínú Yorùbá, wọ́n àṣẹ sọ ìtàn Ìndìgbò, wọ́n àṣẹ sọ ìtàn Fúlàní. Kẹ́lẹ́ mọ̀ pé àwọn wọ̀nyí adárókúdù sílẹ̀ ni wọ́n, ọ̀tá ọjọ́ ọ̀la Yorùbá. We must not give them chance. God bless you.